Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Àfìgbà táwọn ọmọ OPC tí wọ́n sọ Gani Adams lèèyàn yẹpẹrẹ lórí íńtánẹ́ẹ̀tì, ó lágbára o. Àfìgbà táwọn ọmọ OPC tí wọ́n yẹ̀yẹ́ Gani Adams lórí íńtánẹ́ẹ̀tì, àwọn ayé wa ń gbá Gani Adams bíi bọ́ọ̀lù báyìí, gbàsì gbòsì gbòsì gbàsì gbàsì gbòsì gbòsì gbàsì. Wọ́n padà sọ Gani Adams di èèyàn yẹpẹrẹ, èèyàn tí ò tó nǹkan kan. Wọ́n padà ń fi Gani Adams ṣọwọ́. Ó yẹ kí Gani Adams, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Gani Adams, ó yẹ kó wọ̀nyí lóko yìí. Àgbà yìí tẹ̀ ń bọ̀ tà sọ̀rọ̀ gàgà bàbá kí ló pẹ̀lẹ́ Mr 1990, àgàgà eléyìí tó ń fẹjú tó ń ranjú tó ń pariwo bẹ́ẹ̀ tó ń ṣépè fún. Ó yẹ kí Gani Adams wọ̀n lépè. Ẹ wá, ẹ padà sọ Gani Adams lèèyàn yẹpẹrẹ lórí TikTok nísìn. Gani Adams, everybody fi ń sanwó ni. Everybody rí nǹkan tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ń ṣe. Bẹ́ẹ̀ni ò ti ẹ̀ kí tó pé ń dúndùn, àwọn èèyàn ò bínú. Ẹ padà mú Gani Adams, ẹ padà tẹ sórí àtẹ. Gbogbo èèyàn kọ́ lèèyàn máa ń bá jà. Ó yà mí lẹ́nu gan bí Gani Adams ò ṣe mọ̀ pé lọ́wọ́ yìí èèyàn ò gbọdọ̀ bá Sunday Igboho yẹn jà. Bí èèyàn bá bá Sunday Igboho jà lásìkò yìí, àgbákò kan máa ṣe onítọ̀hún ni. Àáfàá tó kémi kéwú, ó ní ẹ̀yin máa sọ pé Ọlọ́run kì í ṣe alábòsí. Ó lóun ní ọba tó bá lè lọ wá ọba tó ẹni tó ṣàbòsí jù, ó lọ́lọ́run ni. Tó bá ń gbèjì èèyàn báyìí, ó mọ̀ ṣe kò mọ̀ ṣe, ayé ṣà máa nífẹ̀ẹ́ ni. Sunday Igboho ti sọ̀rọ̀, ó máa play ọ̀rọ̀ tí ò bá sọ fún yín. Àdìsá ti sọ̀rọ̀ pé ìyá tẹ̀ ń pè wá, ẹ báwo ló lóye, báwo lára Sunday Igboho, báwo ni gbá, máa play fídíò wọn fún yín. Olóyè ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí Gani Adams wọn kọ́kọ́ fẹ́ sọ kí n tó lọ síbi tó lóye. Ẹ lọ sí orí TikTok nísìnyí, tó bá ní the most popular person on the internet lẹ́yìn President of Nigeria Tinubu, ta ló kàn? Sunday Adéyẹmọ Ìgbòho ṣàní. Lẹ́yìn Sunday Igboho, Ìgbòho tún ni. Tó bá wá níta ní the most tí wọ́n ń yẹpẹrẹ jù lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nu, Gani Adams ni. Ọ̀pọ̀ tẹ́yìn ọmọ OPC, ẹ padà mú Gani Adams, ẹ padà fi yílẹ̀ lẹ̀, ẹ padà mú Gani Adams, ẹ padà sọ di òrí tí ò ní balẹ̀ kó má yí nǹkan. Ẹ wá fọgbọ́dá funfun, ẹ fi ń yí gọ́tà. Ẹ ti padà sọ Gani Adams di ẹlẹ́dẹ̀, ẹ jù sínú pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ táyé bá ń fẹ́ lọ́wọ́, tẹ́lẹ̀dùmarè ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ṣòro bá jà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, kú dédé àsìkò yìí according to the time tí ṣòyí bá bá yín. Ẹ̀yin tí Yorùbá wuyì, ẹ kú sinmi. Báwo ni Sunday lọ́dọ̀ yín? Báwo ni weekend? Ìjọ tó yọ ọlọ́dọ̀ tẹ́ bá ti ń jẹ kílẹ̀ jẹ pando àbí ẹ jẹ iyán, ẹ bá mi sẹ̀lẹ̀ lórí WhatsApp. Mo kí yín, ẹ kú Sunday, ẹ kú ọjọ́ ìsinmi, ìsinmi ayọ̀ làwọn máa ṣe. Mo fẹ́ kí everybody wá kọ́gbọ́n lára Gani Adams àtọlóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo àtọ Yorùbá mi, jẹ́ ká kọ́gbọ́n lórí lára ẹ̀. Wọ́n ní ó ní tọ̀hún ò gbá, ó ní tọ̀hún ò gbá dọ̀jà o, ẹnì tọ́lọ́hún bá ń bẹ lẹ́yìn fún, ó ní tọ̀hún ò gbọ́dọ̀ jà. Májàsọ́lá Ọlọ́run ń bẹ, ènìyàn sì tún wà o, ó ní tọ̀hún ò gbọ́dọ̀. Ẹ dẹ̀ máa ń sọ pé ẹ lóògùn ẹ̀yọ́ OPC lẹ́yìn pé kẹfògùn halẹ̀ mọ́ àwọn ọmọ Yorùbá. So ẹ ògùn yín bí ẹ fọ́jú inú ẹ tún kọ̀ ẹ fi, àmọ́ máa yìí irun tó wà lórí ẹ̀kọ́ ò lè jẹ́ kó rí ẹ̀ pé. Gbogbo èèyàn ló ti ń gbé ṣépè, gbogbo èèyàn ló ń gbé ṣépè tọmọtọmọ. This man is a nuisance. Ẹni tó bá mú kó bá mi kọ́ sí comment, kó bá mi tag ẹ̀. Ẹni yóò bá wù fẹ́ bá sọ̀rọ̀, it's a nuisance. Pẹ̀lú irun 1930 tó gbé sórí, it's a useless person. Ẹ wo ohun ta ló ṣì ń gẹrun style ká ṣe bẹ́ẹ̀ ká wá fa cross báyìí. Irun 1930, ancient man.
Máa yóò ní ọpọlọ rárá. Even with that, àwọn òṣì tó ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì gan, tí èèyàn bá fẹ́ tẹ̀lé Gani Adams, kò yẹ kó ní tọ̀hún sá ni. Àwọn tó bá ti sá lọ sẹ́yìn Sunday Igboho, kò yẹ kí wọ́n sá padà wá sẹ́yìn Gani Adams mọ́, pẹ̀lú orí burúkú tí màá yín ṣe. Èpè ló ń gbé everybody ṣẹ́. Sunday Igboho, Sunday Igboho lọ́lọ́run gbà fún lọ́wọ́ yìí. Ilé kéwú tèmi lọ, àáfàá mi ló sọ fún mi, ó ní wá ní ẹ Ọlọ́run kì í ṣe alábòsí. Ó ní má gbà sí wọn lẹ́nu o, ó lálábòsí tó tó Ọlọ́run ọba láyé òsì. Ọlọ́run gangan ni bàbá alábòsí. Tí Sunday Igboho mọ̀ ṣe ni kò mọ̀ ṣe. Èló Sunday Igboho ní lọ́wọ́ tó fẹ́ fún gbogbo wa? Ṣùgbọ́n Ọlọ́run ń ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ó kàn déédéé fà á yọ, ó kàn déédéé ṣálẹ́ṣà, ó kàn déédéé wàánú ṣe é. Bóyá a rí oore kan tí ìyá ẹ̀ ti ṣe pamọ́ tóun ń jẹ, bóyá a rí oore kan tí bàbá ẹ̀ ti ṣe pamọ́ tóun ń jẹ, tàbí a rí èèyàn kan báyìí tó pé Sunday Igboho fún ara ẹ̀ ṣe láàánú, tí ṣẹ̀dẹ̀ wá dìde wípé gbogbo tó bá ti rìn sí báyìí, á máa rójú orin àtàánú gbà ni. Ṣé èèyàn yẹn lè ń bá jà? Ẹ kàn máa wọlé ní. Ẹlòmíì tí ò ní platform tẹ́tẹ́lẹ̀, ó ti ṣí platform. Gani Adams tí wọ́n fi ń sanwó ni everybody ń gba gbas gbos gbos gbas gbas gbos gbos gbas. Ṣẹwárí márùn ní 1930 yìí, ó ti fẹ́ ya wèrè. Kò sẹ́ni tí ò tí gbé ṣépè, kò sí ẹni tí màá yóò tí yàkàyàkà. Mi ì sọ pé máa yìí normal mọ́. No, mi ì sọ. Kí lorúkọ máa yìí? Onírun 1930 ni mo máa ń pè ancient man. This ancient man, kò sọ pé ó normal mọ́. Nǹkan kan ti wọnú ara ẹ̀ psychologically, kò gbádùn mọ́. Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ tí ò gbádùn? Wọ́n fatara ẹlẹ́pọ̀n nàbẹ́pọ̀n ẹ̀yọ̀ kan ló ní ọmọ pàgbó bí ẹlẹ́pọ̀n kan. Ọlọ́run ọba ó ń ṣe ti Sunday Igboho lọ́wọ́lọ́wọ́. No champion forever. Gani Adams náà ti ṣe tíwájú. When Gani Adams was reigning, where is Sunday Igboho? He was nowhere to be found on the internet. Ó lè máa jẹ́ Sunday Igboho láàrin ìlú wọn àbí ní anywhere, bẹ́ẹ̀ ìgbà ló nígbà máa ń lò, ìgbà lèèyàn máa ń ní, ẹnìkan kí ní ayé. Ẹ bá mi tag man onírun 1930 yìí, ẹ bá mi kọ orúkọ ẹ̀ sí comment section pé ìgbà lèèyàn máa ń ní, ẹnìkan ò ní ayé. No champion forever. When Gani Adams, Gani Adams o, Gani Adams o, when people were calling Gani Adams, where is Sunday Igboho? He was nowhere to be found. Ìyẹn ló dífá fún pé nígbà tí àwọn kan tó ń pariwo àwọn kan, Gani Adams were nowhere to be found. Nobody knows Gani Adams then. Ìgbà tí àsìkò Gani Adams dé, ó reign. Ìgbà tí Sunday Igboho ló dé yìí, ẹ wá ń pariwo tó nìkan lọ́lọ́run dáyé fún ni. Òṣùpá ti kọrin oníṣẹ́ wọn lẹ́yìn oníṣẹ́ mi nìkan lọ́lọ́run dáyé fún ni, mo ní kó máa lọ bẹ́ẹ̀. Ìgbà tí ìjẹyàn máa yé kíní kan, ìgbà tí ìlẹ̀ ajayé aláyé ayé tèmi ni mò ń jẹ. Orin yẹn sọ́pá mi lórí, mo ti fẹ́ kọ́. Gani Adams ó lo ìgbà tiẹ̀, ìgbà lónígbà máa ń lò. Sunday Igboho ń lo tiẹ̀ lọ́wọ́. Ẹ ti sọ Gani Adams lèèyàn yẹpẹrẹ. Ẹlòmíràn kan dédé mú fóònù báyìí, ẹjẹ ẹ bọ́ta, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò, oníkálukú wọn fún lórúkọ oríṣiríṣi. Èyí lẹ́ ń bá ti Gani Adams jẹ́ o. Àmọ́ o, kinní kan dájú, orí kan ló máa ṣiṣẹ́ fórí kan jẹ orí kan. I am not talking like èèyàn tó ń support Sunday Igboho for now tí mò ń sọ̀rọ̀. After this show, mo sì lè sọ̀rọ̀ support Sunday Igboho. Orí kan ló máa ṣiṣẹ́ fún orí kan jẹ. Ẹlẹ́dàá mi, má kà mí máa tó máa ṣe ẹrú fún ẹlòmíì jẹ ìdí náà mọ̀ pé mò ń bínú sónítàn. Buhari ló pariwo Sunday Igboho síta. Mo ti máa sọ kíní kan kíní yẹn fún yín tipẹ́tipẹ́. Yorùbá wuyì akálòlò. Àtìgbà tí mo pariwo Yorùbá nation, kíní kan kíní kan, many people ò mọ̀ mí. Not ìgbà tí Adé Buhari Mẹ́wọ̀ọ́lá Kàǹkò tí wọ́n wá fún mi, tí wọ́n kọ̀lù pẹ̀lú mi, tí wọ́n kọ̀lù pẹ̀lú ara wọn, tí wọ́n ń bú mi, akálòlò adáwọn nílẹ̀. Ìgbà yẹn ló gbé mi síta. Àwọn kan wà specially made bẹ́ẹ̀. The more you fight them, the more popular they go. The more you fight them, the more they reign.
Those are the people tó lóun ṣàlẹ̀ ṣà. Tó bá ti the more tẹ bá ń bú Sunday Igboho, the more tó mọ máa dìde sí. Àyẹ̀fẹ́ gbọ́ àkàbà ní. According to scripture, àwọn òwe tí wọ́n gbé fún wa, tí Pharaoh bá sì ṣe àní gbọ́hùn Musa as is Moses. Nítorí pé lè ya ẹ̀hàn náà, bàbá onírun 1930 yìí, nítorí pé ó ya ẹ̀hàn náà, ẹ wo kọ́ Sunday Igboho ti ń jáde sí. Bàbá onírun 1930, please continue. Ó máa yọ ìgbà tó jò bá dá ló máa yí ọlọ́mùbrẹ́là yín pé ẹrù lòún rù. Sunday Igboho ni for now, for now táwa yìí, Sunday Igboho ni. Lẹ́yìn Sunday Igboho, Sunday Igboho ni. May Elédùmarè bless Mọ́tẹ̀sọ́lá Òòṣà for us. May Irúnmọlẹ̀ bless Àdìsá Adéyẹmọ for us. May he be lifted. Tó jẹ́ wípé apá yín ò tẹ̀ ní ka, ó máa wá fi ń ṣe àtẹ̀gùn. He is blessed already. Ṣẹ́gbẹ́ tẹ́ ń sọ̀rọ̀ yìí, àtẹ̀gùn ló máa fi ń ṣe. There is nothing you can do about it. Sunday Igboho nídìí àwọn kan. Ah, mi fẹ́ go spiritually, mi fẹ́ wọnú ọ̀rọ̀ spiritually. Àwọn kan wà tó yẹ wípé tó bá ṣe ò gbọ́dọ̀ bá wọn wí. Bàbá onírun 1930, torí mo pé ancient man nìyẹn. Àwọn tí wọ́n ní kó máa lọ bẹ́ẹ̀, God bless you, wọ́n máa bú lọ bẹ́ẹ̀, máa bú Sunday Igboho lọ síbẹ̀. Àwọn kan tó mọ pé ancient man nìyẹn, àwọn àkúdà yá 1930 wọ́n máa ń gẹnu tó gbẹ̀yìn láyé tá a wà yìí. Àwọn ọmọ ọba, I don't want to go deeper spiritually. Deep, ah, oh, ẹ wò, ẹ jẹ́ ń padà. Bàbá onírun 1930, ó ti ń ya wèrè. Ẹ bá mi share fídíò, ẹ bá mi tag, ẹ bá mi share fídíò, ẹ bá mi tag bàbá yìí. Ìhòòhò ní àgbàdo máa ń wọlẹ̀, òun àtàṣọ ló máa ń jáde. Àwọn onírun 1930, you go explain tire. Àgbọ̀n kankan. Sunday Igboho la mọ̀, Àdìsá la mọ̀, ọmọ aládìkún la mọ̀. Àmọ́ anybody lọ́wọ́ yìí, Ọlọ́run ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kí wọ́n sáré já èsì kí tó play àwọn tó tí lè fẹ́ play pọ̀, kí sáré já èsì bàbá onírun 1930. Máa yóò ní làákàyè. Let me quickly play. Ẹni tẹ́ bá ti ń follow mi tẹ̀lé, tí máa wo fídíò kan tí mo nílẹ̀ lórí YouTube Yorùbáwùyí láàárọ̀ yìí, níbi tí Fúlàní kan sọ wípé tóun bá jí èèyàn 10 gbé, òun tó máa jí èèyàn 10 gbé, olówó àkọ́kọ́ pa méje kóun tó béèrè ransom rárá. If you have watched it on my YouTube, let me see it in the comment section. I have played it this morning, tí Fúlàní sọ wípé tóun bá jí èèyàn 10 gbé, kóun tó béèrè ransom lọ́wọ́ àwọn family wọn rárá, wàá kọ́kọ́ pa méje, méje lòun àkọ́kọ́ pa, àkọ́kọ́ pa wọ́n ṣeré. Yes, I have played it, and let me know if I can see that video. I may play it on this show again. Ó lóun àkọ́kọ́ pa méje ṣeré náà, wàá pa wọ́n ṣeré, mẹ́ta tó kù wọ́n fẹ́ ṣe àbẹ̀rẹ̀ ransom láwọn family. You watch it. God bless you, Mr. Dare. Olúwa ṣe àbẹ̀rẹ̀ ransom lọ́wọ́ àwọn mẹ́ta tó kù. À ń pariwo Yorùbá, Yorùbá kíní kan ni wá, 60 million ni wá. Tí wọ́n bá gbìyànjú 60 million tó pa 70%, mélòó làwọn tó kù kù? OPC. I cannot post it on TikTok. TikTok ni wọ́n gbé page mi lọ. If you want to watch it, come on Yorùbáwùyí lórí YouTube. Ó kọ́ tẹ́ fi ń wò mí lórí Facebook yẹn náà ni mo jẹ́ ló mo lè play torí ti yín. If you're on YouTube, come on Yorùbáwùyí. On TikTok, come on Yorùbáwùyí on YouTube. I will play it for you guys. Please come on YouTube, Yorùbáwùyí. Ó tó bá gbìyàn 10 kóhun tó béèrè owó òtọ̀run rárá. Ẹ ti wọ láàárọ̀. God bless you. Màá play fáwọn, mo fẹ́ káwọn èèyàn wá sórí YouTube mi. Ó lóun àkọ́kọ́ gba, òun àkọ́kọ́ pa èèyàn méje nínú 10 kóhun tó béèrè anything. Wèrèrè o, bàbá onírun 1930, ó rí pé wèrè ni ẹ́. Mo kó máa jáde fún mi o, mo mọ̀ kó máa jáde, mo mọ̀ o ò ní làákàyè, làákàyè ẹyọ kọ̀ọ̀kan. Ò ń bú àwọn obìnrin, ò ń wọ kíní kan, ìwọ kíní kan, òbò ìwọ yìí, ìwọ rádaràda bí àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ yìí, ó ò dá o ṣáájò. Tó bá dẹ̀ bọ́ta fún mi, tí èmi àti ẹ bá tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, máa jẹ́ kí íńtánẹ́ẹ̀tì sú ẹ.
A lọ wá ẹ, a lọ go deeper lórí ọ̀rọ̀ ilé ayé ẹ̀, a gbé síta, a jẹ́ kí íńtánẹ́ẹ̀tì sú ẹ. Àwọn tó sì ń bẹ́ẹ̀ pé yẹn, wọ́n sì ń bẹ́ẹ̀ ṣeré ni. Ayé làgbà bẹ̀ tó bá bẹ́ẹ̀ lọ́wọ́ sí, tí báyìí tí ì lẹ́sẹ̀ sí ní gbogbo ara sí, tí á ta, tí á padà yẹ. Kí ló dé? Kí ló ń ṣe yín? Ẹ sáré pè Fúlàní yẹn ká tó lọ síbi tá a fẹ́ lọ. Olóyè Sunday Igboho.
Allah ta'ala barakatuhu. To ai yanzu ma kidnapping ba ma yanzu ba, yanzu da duk ba yi kidnapping ba, yanzu za a yi kidnapping. Da duk ba yi kidnapping ba, yanzu za a yi kidnapping. Ne daga yanzu duk inda na kamo mutum 10, to mutum bakwai zan kashe in ban mutum uku. Insha Allah. In za ku iya kawo ƙarshen ta'addancin, sai ku kawo. Addu'a da addu'a za a shirya mutum, ba da faɗa ba. Insha Allah. Duk wani ɗan kidnapping ina ba shi shawara. Duk inda ya kamo mutum 10, to ya kashe mutum bakwai, kawai ya riƙe mutum uku. Insha Allah.
Èmi ò gbọ́ Haúsá, ṣùgbọ́n àwọn tó gbọ́ Haúsá, mo ní kó bá mi tú. Wọ́n ló ní iṣẹ́ ajíyàngbé, iṣẹ́ apanilẹ́kúnjayé lòun ń ṣe. OPC bólẹ́wà, ẹ̀yin wèrè kẹ́kọ̀ọ́ ṣe bí olórí burúkú. Èèyàn kan ló ń sọ̀rọ̀ yìí lórí íńtánẹ́ẹ̀tì, ló fi ń boast tó bá jí 10 gbé, òun á kọ́kọ́ pa méje ná kóhun tó gbọ́ anything. Somebody said this guy must be arrested. Arrested by who? Ta ló máa arrest yẹ? Nobody. Àwọn ọmọ gọ̀ǹgọ̀ sì nìyẹn. OPC kò ṣe kò jẹ́ olúre ṣe ẹgbọ́kọ olúre gbàdó olúre ẹ nìkan ṣe. Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti sọ̀rọ̀. Let me quickly play Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, or let me play this guy first.
Ìgbòho ṣá, mo fi ọlọ́ọ̀bá tó dá mi, mo fi búra, mo lè mú Sunday Igboho ṣá, mú Sunday Igboho ṣá.
Ọlọ́run lè mú Sunday Igboho
Mo fi ọlọ́ọ̀bá tó dá mi, mo fi búra, mo lè mú Sunday Igboho ṣá. Mo mọ àwọn nǹkan kankan tó yẹ pé tí a bá ṣàpapọ̀ gbogbo tí ń jẹ́ agbára lára Sunday Igboho ṣá, gbogbo ẹ̀ pátápátá ní odò mi. Mo lè jọ́mọdé o, àmọ́ tí ń gbénú mi ó ju tàgbàlagbà lọ. Ẹ lè máa fojú ọmọdé wò mí.
Ẹ̀yin ìyá Sunday, ṣe wà ń bẹ̀?
Gbogbo ọ tó bá fẹ́ mú Sunday Igboho ṣá, lọ bá mi wá atare 7, bá mi wá ìyèrè osùn, wá bá mi wá wèrèpè tó bá gbẹ dáadáa, wèrèpè tó gbẹ dáadáa, bá mi wá bí abi 7, wá wá ata gbígbẹ. Ata gbígbẹ yẹn má jẹ́ ó pọ̀ púpọ̀, bá mi wá díẹ̀.
Àwọn ọmọ OPC ó ti ń fún yín.
Kó wá gún gbogbo ẹ̀ papọ̀. Tó bá ti wá gún gbogbo ẹ̀ papọ̀ tán, wá ra epo pupa, gbé epo pupa yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. So wá rí gbogbo àwọn tó gún papọ̀ yìí, dà á sínú omi tí èèyàn lè fi ṣanra lẹ́ẹ̀kan. Tó bá ti wá dà á sí tán, jẹ́ kó jẹ́ ní dédé aago 1 ọ̀sán, gbé omi sínú iléèwẹ̀, kó wá máa fi omi náà kó máa fi ṣanra. Kó wá máa pe ohùn báyìí wípé fúnra ara oníkọ́ ní fẹnu ẹ̀ pé kú. Kò yí ọ báyìí, fúnra ara oníkọ́ ní fẹnu ẹ̀ pé kú, fúnra ara oníkọ́ ní fẹnu ẹ̀ pé kú. Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Kó wá dákọ ara rẹ pé èmi lágbájá ọmọ lágbájá o, èmi ni mo fọwọ́ ara mi ṣera mi.
Àwo lọ.
Ṣó ti yọ pé èmi lágbájá ọmọ lágbájá o, èmi mo fọwọ́ ara mi ṣera mi. Kó mọ fomi náà sanra, kó mọ fomi náà sanra, kó mọ fomi náà sanra.
Ògùn rẹ o.
So wá rí epo tá a ní kó gbé àkàlẹ̀ o, má jò jìnnà síbi tó bá wà púpọ̀ jù, torí by the time tó bá sí èrè kúrò nínú iléèwẹ̀, tó ti yọ ìgbà tó bá fi sí èrè kúrò nínú iléèwẹ̀, tó fi sí èrè wọjà, epo pa lọ́pàdà á fi para. Nígbà tí wèrè pé bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lára rẹ̀, ọ lọ fi epo pa, ọ lọ fi para. Ó ti yọ wá. Èyí tó bá fẹ́ mú Sunday Igboho ṣà fún ọ sọ ní tó bá ṣe fún ọ, tí bàbá onímọ̀ bá ṣe fún ọ, bóyá ó ṣàìdá fún ọ tó fẹ́ mú, tí wọ́n náà fi ganu lórí búkà ẹlẹ̀ tó ń dẹtí, ọ sọ fún mi. Àtàgbègbè yẹn mọ́jọ.
Ṣe rí, mo mọ̀mọ́ play fídíò yìí. Àwọn tí wọ́n ti gbọ́ kí ní tẹ̀tẹ̀lẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọn ọ̀bọ yìí lé pè ní comment section. Ẹ lọ kó àwọn Àwọn 50 Sunday Igboho, Gani Adams kalẹ̀ nísìn, 49 ló ń support Sunday Igboho. Tẹ́bárí èèyàn kan tó support Gani Adams, OPC ni. Now let's listen to this. Àdìsá, mo ń bọ̀ because olóyè náà, olóyè fún mi ní fídíò tó ní kí n play fún yín.
Tí mi pẹ́ yìí kan sì pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa. Ní 2002, wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni wọ́n believe nínú Gani Aríkúyẹrí.
Yẹri Gani Aríkúyẹrí. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì nísìn bí wọ́n ṣe ń fi Gani Adams ṣanwọ́. Àwọn èèyàn kàn fi Gani Adams ṣanwọ́ ní ẹ̀yẹ́ OPC àgbàtẹ́ ẹ̀sọ́ Gani Adams lè yàn yẹpẹrẹ. Everybody lọ ra ẹlòmíì tí ò ní data, ó lè yá data múrí márùn nítorí pé ó fẹ́ bú Gani Adams, ó fẹ́ support Sunday Igboho. Tí wọ́n Sunday Igboho ń gbé fún gbogbo wa. Àní Ọlọ́run ọba ni ọba alábòsí. Àwọn kan wà nínú ayé, tó bá ṣẹ̀ ẹ́, ò gbọ́dọ̀ bá wọn wí. Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀ o. Tó bá ṣèkà fún yàn, tó bá ṣèkà ẹyọ kan fún yàn, Ọlọ́run máa fìyà yẹn jẹ wọn ní ọ̀nà 10. Bẹ̀tẹ̀ wọ́n tó ṣèkà fún yẹn, tó bá sọ wípé o fẹ́ gbèjà ara ẹ̀, wàá padà kàn dín nínú iyọ̀ ni. Ẹ ò gbà tí Sunday Igboho ń pariwo Yorùbá Nation, tí Buhari ò bá ní kí wọ́n lọ sílé Sunday Igboho, to God who made me, ọmọ wa nígbà tí wọ́n pẹ́ Yorùbá Nation láti àti sì máa ṣe rally wa, á sì máa ṣe protest wa. Àìmọye èèyàn gan ti kó nínú Yorùbá Nation tó pé Buhari ló pariwo Sunday Igboho. Àwọn kan wà bẹ́ẹ̀ nínú ayé. The more you come for them, the more Elédùmarè bless them. Tí Buhari ẹ ó yá, ẹ̀yin èèyàn mi, gbàtà pariwo Yorùbá Nation, kí Sunday Igboho, kí Buhari tó sọ pé kó lọ sílé Sunday Igboho, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé àwọn èèyàn mọ Sunday Igboho tó wọ́n ṣe mọ̀ lẹ́yìn tí Buhari ní kó lọ sílé ẹ̀? Lẹ́yìn tá Buhari ṣe tiẹ̀ tán, tó wà lẹ́yìn òdì, tí wọ́n mú ní Benin Republic, àìmọye èèyàn ní òmò pé ibì kan wà tó ń jẹ́ Benin Republic. Gbà Sunday Igboho dé ìlú wọn tí wọ́n mú sọ́hùn, wọ́n fẹ́ẹ́ lè má fi Sunday Igboho kalẹ̀, torí hòtẹ́ẹ̀lì wọn ń tàbí àwọn èèyàn ti ìlú òyìnbó lọ lójì sọ́tẹ́ẹ̀lì ní Benin Republic. Àwọn èèyàn ti ìlú òyìnbó lọ ṣe dáadáa. Nísìnyí àsàtúnà tí mo bá yín sọ̀rọ̀ yìí, many ọmọ Yorùbá tí wọ́n ní owó ni wọ́n ti ra ilé sí Benin Republic. Many ọmọ Yorùbá tí wọ́n ní owó ni wọ́n ti dá company sí Benin Republic. Àwọn ẹ̀ṣà èèyàn wà bẹ́ẹ̀. Ó lè wà nínú ọmọ ẹ, ó lè jọkọ ẹ, ó lè jẹ́ ìyàwó ẹ, ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ, ó lè jábọ̀ ẹ. Ibi tó máa ti fẹsẹ̀ tẹ̀ báyìí, má lè wọn o. Bí ìtàn kan tí ìyá mi sọ fún mi, ó lẹ́nìkan ní ṣọ́ọ̀bù, ó ní wèrè kan máa ń sùn síwájú ṣọ́ọ̀bù ẹ̀. Olówó adé kan ní wèrè yẹn báwọn lé dànù, ẹ lé kúrò ní náà, wá lé wèrè yẹn lọ. Ìjọ kejì làwọn olè wá já ṣọ́ọ̀bù ẹ̀. Àti sámọ̀sámọ̀ táwọn olè bá fẹ́ já ṣọ́ọ̀bù lóru, wèrè yẹn ló máa ń yọ àdá sí wọn tó máa fi ń sá. Tó bá ṣe ń rob tó ní gbogbo àdúgbò yẹn, ṣọ́ọ̀bù tiẹ̀ nìkan ni wọn ò lè rob. Ẹ ti ráyè yín, ẹ̀yin lẹ máa polówó Sunday Igboho débi gíga. Ẹ fẹ́ gbọ́, tí ò bá sí voice note tó jáde ńgbà yẹn wípé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, ìfọlọ́ọ̀bà àbúrà Tinubu lè má rí Sunday Igboho. Tọ́rọ̀ tí mo sọ yìí, tó bá ń wọ̀ yín lákìyẹmí ara tẹ́ bá ń lẹ̀, tó bá ń mú yẹ̀ ẹ̀sẹ̀, jẹ́ kí n mọ̀. Tí ọ̀rọ̀ pé Sunday Igboho ló pa Bọ́lá Ìgè tí ò bá bọ́ta, Tinubu sọ́jú, Tinubu lè má rí Sunday Igboho. Ṣé pé nínú ọ̀rọ̀ orúkọ Tinubu náà ti jáde wípé ẹ Tinubu ó fún Sunday Igboho ní 50 million kìíní kan, àwọn náà Sunday Igboho lọ pa Bọ́lá Ìgè. Àwọn kan wà nínú ayé bẹ́ẹ̀, ẹ máa parọ́ mọ́ wọn, ẹ máa plan àti ṣèkà fún wọn, wọ́n máa fi rógòlò. Tinubu lè má rí Sunday Igboho, àdèmọ́ máa pariwo dì sí Tinubu ṣe ní ìrírí Sunday Igboho, ṣe Sunday Igboho freedom kò ní wù wá lójú. Tinubu sọ́jú, Tinubu ò gbọ́ nǹkan kan. Ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ fún ọmọdé yẹ mọ́. Àwa wá fi àsìkò yìí, Yorùbá wuyì, mo fi dédé àsìkò yìí bẹgbẹ yan wọ́n fi sẹ́ǹ jáde ní àṣẹ Elédùmarè. Tí ẹ bá rówó ra data, ẹ gbé nǹkan tẹ níta láti fi ra data láti bá Àdìsá, torí nílẹ̀ Yorùbá, we still need him. Èmi ń gbádùn ògo ẹ̀, àwọn ògo ṣáínṣáín ni, àwọn ògo tọ́lọ́run bá dúró tì ní. Àwọn ẹyin wọ́n ní àwọn ẹyin ijú kan wà tó ń pè ẹyin ijú Elédùmarè. Ara àwọn ẹyin ijú Elédùmarè tí Sunday Igboho wà.
Kò tó bá dẹ̀ na igi kó fẹ́ ti igi bọ igi Olódùmarè, àgbá kò fẹ́ ṣí ẹ́ ni. Àwọn tó sọ̀rọ̀ sí Gani Adams tí wọ́n ti wọ́ Gani Adams, jẹ́ ká gbọ́rọ̀.
Ó ń surprise mi pé nǹkan ṣì pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa, ní 2002 wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bí.
Ẹ jọ, ẹ̀yin tó wà lórí show yìí, ẹ bá wa like show yìí, ẹ bá wa like show yìí, ẹ bá wa thumb up lórí show yìí, ẹ bá wa comment, ẹ bá wa comment sí comment section. Ẹ tó wà lórí TikTok, tó bá fẹ́ wo fídíò, àwọn fídíò tá à ń play, ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí. Ẹ wá wò lórí orúkọ tó fi ń wò mí lórí TikTok yẹn náà tàbí ń jẹ́ lórí YouTube. Ẹ wá wò ń bẹ̀. Ẹ lè má ti send the request o, because tẹ́ bá ti power tap lórí TikTok, a lè gbé yín wọlé. Mo gbọ́ àwọn send the request, a lè gbé yín wọlé. A gbé yín wọlé, YouTube máa drop ẹ̀rùn, TikTok máa drop yín tó òun ọ̀dẹ̀ tó máa ṣe wàhálà ní lára àṣedànù. Tẹ́ bá ti ẹ máa bá mi fi yẹn, ẹ máa bá mi fi yẹn like. Mo fẹ́ sáré play, mo fẹ́ sáré gbé nǹkan wá fún yín kí n tó play Gani Aríkúyẹrí. Mo rí fídíò kan àbí fọ́tò kan tí wọ́n send sí mi, fọ́tò yẹn ni mo play. Fọ́tò tó ń send sí mi, wọ́n ní Sunday Igboho for Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ṣe poster yìí, àmọ̀ pé ẹ nífẹ̀ẹ́ Sunday Igboho ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Mo láyọ̀ láti sọ fún yín pé Sunday Igboho ò lè di Ààrẹ Ọ̀nà Kakanfò láéláyé. Ọmọ ọba ni Sunday Igboho. Tó bá pé Sunday Igboho bá jẹ́, tó bá pé ìyá Sunday Igboho jẹ́ ọkùnrin ni, Sunday Igboho ló jẹ́ kó jẹ ọba Ìgbòho. Tọmọ ọba ò kí ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ lọ wádìí, ẹ lọ wádìí ìtàn Yorùbá dáadáa. Ọmọ ọba kò lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò láéláé. Ó yẹ kó yẹ yín ju bí mo ṣe sọ lọ. Ó láwọn tó máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó gbogbo ẹ̀tẹ́ nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho tó lọ ṣe poster yìí, Sunday Igboho for Ààrẹ Ọ̀nà Kakanfò, Sunday Igboho for Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday Igboho ò lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò láyéláyé, kò possible, kò pọ̀ lọ́fẹ̀ẹ́. Kódà tó bá fún, kò gbọdọ̀ gbà á. Ẹ fẹ́ gbọ́, tó bá fún Sunday Igboho ní Ààrẹ Ọ̀nà Kakanfò, kò gbọdọ̀ gbà á. Tó ọmọ ọba ni, ọmọ ọba ò kí ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn kan lọ́mọ ẹrú ló máa ń jẹ́, mi ò mọ̀ o. Ṣùgbọ́n ọmọ ọba ò kí ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ lọ bí àwọn àgbà, God bless you for saying fact. Ẹ lọ bí àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, máa ṣàlàyé fún yín. Now, ẹ wá wo àwọn èèyàn ṣe ń yẹpẹrẹ Gani Adams lórí íńtánẹ́ẹ̀tì rèé o. Ó tẹ̀ tí wá di ogun báyìí.
Àwọn fi náà sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Ó ń surprise mi pé nǹkan ṣì pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa, ní 2002 wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni wọ́n pa wọ́n fi náà sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ò ní dáa. Aṣọ obìnrin náà ló náà wọ̀ fún tó fi sákò lọ́wọ́. Wọ́n gba mọ́tò wọn, wọ́n fi náà sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ indíjì Ọ̀wọ̀, wọ́n lé kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni. Ẹ̀rù ẹ̀rù ayé onírọ́mù ní kò ní dáa. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo sọ yìí.
Lọ́wọ́.
Àwọn tó wá nú wọn tán kóra wọn wá gbà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá, ó ṣáájú rélùwé lọ́bẹ̀ ṣé ń wò yẹn. Sọ pé kíni ẹ wá fi ń kàn bí olóyè Sunday Ìgbòho. Ẹ sọ kòbí kan sí ẹ gbọ́, tẹ́lì yẹn bá ṣe kúrú mọ́ Sunday mọ́ Gani asa. Ẹ̀yin Ìbàdàn, ẹ ti gọ̀jù. Ẹ̀yin Èkó, ẹ ti gọ̀jù. Tó bá ti gbégi òró dání lóògùn ọ̀fẹ́, ẹ̀ ń believe ẹ̀ fún kò ní ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wàá tiẹ̀ lájàbò. Ó wá ń bẹ̀rù station, ó ń bẹ̀rù kíríkan kíríkan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni. Kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́wọ́ ọ̀fẹ́ níbo. Kò ní púpú, kò ní tó bá ń ṣe, tó bá ṣe, tó bá táyé bá yọ ẹ̀dà gbajúmọ̀, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ nǹkan wà láì, kò ní kankan. Mo ní wọ́n ti lù ú rí lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin, ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí. Obìnrin ní obìnrin, ẹ máa lo ṣíì fún ṣiṣẹ́ woman. Gani Aríkú ẹ, èmi lè Ondo State mọ̀, Ọ̀wọ̀ mọ̀ dáadáa.
Kábíyèsí.
Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ yìí tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìn tó núgbó, kórìn tó núgbó, ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayì mọ́, ó gbọ̀n, kò ní lọ. Gani Adams, ẹ sọ bí kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Ẹ̀rọ àtọ́bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́rùn yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání lérògbò ọ̀fẹ́ o, ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín. A máa rìn bíi pé kò ní pú pú, kò ní pú. Agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ pé akọni ló wò ẹ yìí. Tí ẹ fi nídìí, wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò ilé tó máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn, wàá tiẹ̀ ní ẹ̀rù ò ní bà ẹ́. Ìkìyàgàn wàá tún ní èèyàn gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, akin àwa.
Wèrè rẹ o, wèrè rẹ o, màá pè yín padà sá, jẹ́ kí bọ̀bọ̀ yìí délẹ̀. Wèrè rẹ o, ọmọ wa ní.
Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́rùn yẹn, ẹ máa jára yín. Oyè mọ́ níta ló fi woman yìí joyè báyìí. Obìnrin ní obìnrin, ẹ máa lo ṣíì fún she's a woman. Gani Aríkú ẹ, èmi lè Ondo State mọ̀, Ọ̀wọ̀ mọ̀ dáadáa.
Kábíyèsí.
Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ yìí tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìn tó núgbó, kórìn tó núgbó, ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayì mọ́ ó.
Ẹ jọ, anybody gbọ́dọ̀ rẹ́rìn gbèdé wo show mi. Ẹni bá fi lè rẹ́rìn tẹ́ wo show yìí, tẹ́ bá fi lè rí ẹ̀rín pẹ̀lú ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ, èmi àti yájọ wojú ara wa lórí ètò. Anybody tó bá fi lè rẹ́rìn lórí show yìí, máa block onítọ̀hún. Ṣé ìṣe pẹ̀lú ẹ̀rìn? Èmi gan mi àmì fẹ́ fúnra mi because ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ kò funny now. A ní gbọ́dọ̀ rẹ́rìn ọ̀tẹ́, èyí tó ṣó ẹ̀rìn ẹlẹ́ti rẹ́rìn yó. Aláì, this guy no go make it. Dáre, kí ló ń pa yín lẹ́nu? Àní ẹ má rẹ̀rìn, àwọn ẹ wá ń kọ comment ẹ̀rìn, kí ló dé náà? Irú àwọn bá sì wọlé lè mi sọ pé ààrẹ ṣáàrẹ gba ìyàwó bọ̀bọ̀ yìí. Bí ṣe wà, mo fẹ́ fran ni, màá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, mo dẹ̀ máa fran ni, mi ní àìwọ́ tó wà ní Mrs Gani ọ̀rọ̀ ńlá ṣàyà. Ṣé ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Mo fẹ́ fran, mi fẹ́ rẹ́rìn, mi fẹ́ kẹ́ni bọ̀dì rẹ́rìn. Yes, kò tó bọ̀bọ̀ yìí ṣe kò funny, kò funny rárá náà. Irú nonsense. You will hear from my lawyer. Mo láti pe lawyer mi kan wá rí ẹ. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹni wà lórí TikTok, ẹ lè máa bọ̀ lórí YouTube Yorùbá Wuyì. Wọ́n ní ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ah, anybody gbọ́dọ̀ rẹ́rìn o. Ah, òyìn kan láfúláfúlá jẹ́ ǹjẹ́ kàrà mi yẹ tó mo fẹ́ kí bọ̀bọ̀ yìí tí òun máa fi rẹ́rìn.
Ó ń surprise mi pé nǹkan ṣì pa ń believe nínú Gani Aríkúyẹrí. Èmi mọ̀ dáadáa, ní 2002, wọ́n kóra wọn wá sọ̀wọ̀, wọ́n fẹ́ dọ̀wọ̀rú. Àwọn boys jáde sí wọn, wọ́n pa wọ́n bíi wèrè ni, wọ́n pa wọ́n, fi ná sí wọn. Ẹni tó bá parọ́, ẹni tó bá parọ́ ayé, ẹni tó bá parọ́ ní dáa. Aṣọ obìnrin náà ló náà wọ̀ fún tó fi sákò lọ́wọ́. Wọ́n gba mọ́tò wọn, wọ́n fi ná sí mọ́tò wọn 2002. Ìmí inú wọn tó jẹ́ indíje Ọ̀wọ̀, wọ́n lè kúrò lọ́wọ́. Ìgbà tí bàbá mi kú, kò wá sí bàbá ẹ̀, wọ́n ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ fún wọn ni. Ẹ̀rù ayé onírọ́mù ní kò ní da. Ẹ máa bí àwọn OPC léèrè lọ́rọ̀ tí mo sọ yìí.
Lọ́wọ́.
Àwọn tó wá nú wọn tán kóra wọn wá náà, wọ́n pa wọ́n, pa wọ́n ní 2002. Gani ó sá, ó ṣáájú rélùwé lọ bẹ ṣé ń wò yẹn. Sọ pé kíni ẹ wá fi ń kàn bí olóyè Sunday Ìgbòho. Ẹ sọ kòbí kan tí ẹ gbọ́ tẹ́lì yẹn bá ṣe kúrú mọ́ Sunday, mọ́ Gani asa. Ẹ̀yin Ìbàdàn, ẹ ti gọ̀jù.
Máa pè yín padà.
Ẹ̀yin Èkó, ẹ ti gọ̀jù. Tó bá ti gbégi òró dání lóògùn ọ̀fẹ́, ẹ̀ ń believe ẹ̀ fún òní. Ẹ fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó o bá tiẹ̀ lọ́fẹ̀ẹ́, wàá tiẹ̀ lájàbò. Ó wá ń bẹ̀rù station, ó yẹ ń bẹ̀rù kíríkan kíríkan. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń fẹ̀mí wọn lẹ̀ fúnra Yorùbá ni. Kì í ṣe oyè tán fi ń gbádùn, kì í ṣe oyè tán fi lọ́wọ́ ọ̀fẹ́ níbo. Kò ní pú pú, kò ní. Tó bá ń ṣe, tó bá ṣe, tó bá táyé bá yọ ẹ̀dà gbajúmọ̀, kò sí kankan lọ́wọ́ ẹ̀, kò sí kankan lọ́wọ́ nǹkan wà láì, kò ní kankan. Mo ní wọ́n ti lù ú lọ́wọ́, wọ́n escape ẹ̀. Aṣọ obìnrin Ọjọ́ tán fi joyè, mo níta ló fi woman yìí joyè báyìí. Obìnrin ni obìnrin, ẹ máa lo ṣíì fún she's a woman. Gani Aríkú ẹ, èmi lè Ondo State mọ̀, Ọ̀wọ̀ mọ̀ dáadáa.
Kábíyèsí.
Àwọn tí Fáṣẹ̀hùn yẹn, àwọn yẹn strong. Ṣẹ́rí tiẹ̀ yìí tó kójọ yìí, wọ́n fi ń ṣa nǹkan jẹ. Ẹ ṣáà fẹ́ pa ẹ sọ pé kórìí tó nugbó, kórìí tó nugbó, ó gbọ́n jù yín lọ, kó lè lọ. Tẹ bá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ayì mọ́, ó gbọ́n, kò ní lọ. Gani Adams, ẹ sọ bí kan tó lọ rí, ẹ sọ fíìmù kan tó ṣe ń lẹ Yorùbá rí. Ẹ̀rọ àtọ́bá ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀yin tẹwà lọ́rùn yẹn, ẹ máa jára yín, ẹ má jẹ́ kí nǹkan kan kéékèèké máa mú yín mọ́lẹ̀. Gbégi òró dání lérúgbọ ọ̀fẹ́ o, ó fẹ́ lè máa rí àwọn ọba ilẹ̀ Yorùbá fín. A máa rìn bíi kò ní pú pú, kò ní pú. Agbọ́tọ̀ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò táàrẹ bá ṣojú wò ẹ, wàá mọ̀ pé akọni ló wò ẹ yìí. Tí ẹ fi nídìí wàá tiẹ̀ gbìyànjú kó lájàbò ilé tó máa ń fi kúlú sọ ṣe wọ̀nyẹn kéékèèké wọ̀nyẹn, wàá tẹ̀ ẹ̀ ní ẹ̀rù ò ní bà ẹ́. Ìkìyàgàn wàá tún ní èèyàn gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin, ó gbúdọ̀ jákin akin. Àwa tá a ní kankan igan, tá a bá rí opportunity, mo lè tẹ̀lé wọn lọ. Bí mo ṣe ń sọ, ẹni tó bá fẹ́ sọ pé mo lẹ́nu, kó gbìyànjú gbá research lẹ́nu fún kí mo lè lọ. I can go with there. Pé kí ni pú kò ní, ẹ má fọ́ fún, ẹ má kò lè lọ. Tẹ bá tì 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 tì, ó ń wo gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ bí ọ̀tá òun. Ẹ̀rí tó sọ pé kí wọ́n sọ pé kí wọ́n máa ti ààrẹ ni. Ó gbọ́n, ó gbọ́n, ó sáré ju rélùwé lọ bó ṣe wà yẹn. Ṣó mọ nǹkan, ṣó mọ nǹkan? Ẹ̀rí tó kọ́ àwọn èèyàn síta pé kó máa búlé olóyè Sunday Igboho, ó lè ṣe ẹni tó ṣe oníkó máa búlẹ̀. Why, why, why? So ẹ fi lẹ̀ kò ní aṣọ woman ni. Ọjọ́ tó wá sọ̀wọ̀, mo ń sọ ní 2002, ẹbí léèrè, ẹ sọ pé ṣé wọ́n parọ́ ni? Ẹ̀yin oníìwé ìròyìn, ẹ béèrè, ẹ béèrè, ẹni ṣó parọ́ ni? Mo ló sá ni, aṣọ obìnrin náà wọ̀ fún lọ́wọ́ tó fi sá lọ. Ayé onírọ́, mo ní kò ní dáa, ẹ béèrè.
Bọ̀bọ̀ yìí aláàfin arrest ẹ̀. Mo máa lọ pe lọ́ọ̀yà mi sí bọ̀bọ̀ yìí. Ẹ jọ.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi.
Máì tí kí wa o, máì tí kí wa, olóyè, olóyè, máì tí kí wa. Ẹ jọ tó lọ ohun tó ń lò tó bá ti gbé ọṣẹ fún mi, mi ní play video ẹ. Ẹ bá mi like show yìí. Ó ní ìyàrá táwọn wo show yìí àti tó ti ní kọ́tà tó like show yìí, bá wa like show yìí. Olóyè ló send fídíò yìí sí mi nísinsìnyí, wọ́n ní kí báwọn gbé fún yín, báwọn ti sọ̀rọ̀. Ẹ bá wa like show yìí. Ọmọ máa lo nǹkan àmọ̀ kan tó ń lò, ó máa lo nǹkan tó bá ti show fídíò ẹ̀ báyìí, ẹ kò ní Sunday Igboho kò lè gbé ọṣẹ fólùwẹ̀, kò gbé ọṣẹ fún mi. Ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín. À ń gbọ́ yín o. Tí ọlọ́yọ̀ bá ti gbé ọṣẹ fún mi ní play fídíò ẹ̀. Kí lẹ tún send sí ọmọ ajáre? Ìbọn bí kìí mọ̀ fẹ́ bí kìí mọ̀ fẹ́ fa sóòjà mọ́ mi. Ẹ má máa fa sóòjà àbúrò àwọn èèyàn wáyé mà wá járe. Ọmọ àti fẹ́ jáṣọ mọ́ mi lọ́rọ̀ àgbà mi. Ọ̀pẹ̀ bọ́lá wá já sí báyìí. Ó di tẹ send ẹ̀ sí òun yìí.
Ibí ni mo wà lénìí, ibi mo lè pàdé ààrẹ wa, ààrẹ jọ̀lọ́, òrógùn kálukú, òríjọ̀lọ́ dẹ̀bi ti àyà tí bàbá ń fẹ́.
Ẹ bá mi ẹ download ẹ, kẹ́ send ẹ̀ sí mi. Fóònù tó wà níbí ò lè download. Ẹ bá mi download ẹ̀ lọ tí wọ́n á já síbà rẹ jọ̀lọ́ bá wò ó. Fídíò wa lè ẹ bá mi download ẹ o.
Fẹlá tí wọ́n ti yàlàyé.
Ààrẹ jọ̀lọ́. Ẹ pìyàn láríkú yẹrí àti yanjú táríkú yẹrí lọ́wọ́ àti ìrìyànjú. Ẹ tún sọ pé ààrẹ jọ̀lọ́ ìyàní ẹ̀sùn ajá ẹ̀lẹ́yìn ṣẹ́rí ẹ̀yin náà máa kó lọ sí station. Igbó òòṣà akọ akọ náà. Ẹ bá mi top up lórí show yìí. Kí ló dé táwọn yòókù top up lórí show yìí? Àbẹ́mi ni mi rí top up ni. Ààrẹ Aríkúyẹrí la ṣì ń fà lọ́wọ́. Ẹnìkan tó ti pé ààrẹ jọ̀lọ́ ó lòun pàdé wọn pàtì ààrẹ jọ̀lọ́ bá wò. Bàbá Èkìtì to speak English. I will not play olóyè for you. Olóyè, nǹkan tó ń lò yẹn tó bá ti fún mi nínú ẹ̀, èmi gbọ́ fẹ́ bẹ́ẹ̀ fa wàhálà. Wọ́n nìkan ló wà lórí ayé mi.
Lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nu, the most popular person lórí íńtánẹ́ẹ̀tì lẹ́nu, Sunday Igboho ni. Kí ló dé? Kí ló dé? Igboho tó ní nǹkan mi nínú ni. Gọ́ṣẹ́ fún mi ò gọ́ṣẹ́ fún mi. Ọgbà pé èmi gan máa lọ join àwọn OPC nísìn. Ó ti ń di ìlara báyìí. Ṣé ìlara ni àbí ìtara? Ó ti ń di ìlara, olóyè, ó ti ń di ìlara. Èmi gan máa lọ join àwọn OPC báyìí. Kí ọṣẹ fún mi, olóyè, kí ọṣẹ fún mi tí ò bá fẹ́ wàhálà èmi àti ẹ. Kí ló dé náà? Náà ó lè yù, náà ó lè yù bá bàbò ọwọ́ méjì fẹ́yàn kan ó káwọ́ sókè wo ní jọ̀sẹ̀ mọ́lẹ̀ pé wọ́n aláàbí kú gbé fún gbà fún àsìkò tiẹ̀ ló ń lò. Ọlọ́run, ẹni tó bá sọ pé kó má lásìkò tiẹ̀ wá kàn jẹ́ wọ́n máa yé ni wọn ò mọ̀ ni ẹni kan lọ mọ̀. Igbó bàbò, let's hear from Sunday Igboho kọ́. Let's hear from Sunday Igboho. Èmi kọ́ mọ̀ máa play ẹ̀ fún mi, mọ̀ máa play Igboho fún mi. Ṣé àìkú play ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò dẹ̀ fáìn náà. Àwọn tó táwọn èèyàn wá fi like, kí ló táwọn èèyàn fi like ẹ̀ pàápàá? Kí ló táwọn èèyàn fi like ẹ̀? Máa be careful, be careful. Ẹ̀ka play ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, èmi ọmọ yín Sunday Igboho. Mo kí ẹ̀yin brother mi, sister mi káàkiri all over the world. Èní ní 28/6/2026. Ọ̀pọ̀lọpọ̀ rumour ti lọ lóríṣiríṣi. Mo fi àsìkò yìí sọ fún ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi káàkiri pé àlàáfíà ni mo wà. Àwọn ọmọ tó ṣe léṣe wọn ti wà ókè. So ẹ̀yin bàbá níbí náà bá tẹ́ lásọ ẹ̀jọ̀ tó tán lè kan náà. Ó dìgbà tí gbogbo àwọn kòròrò ajínigbé tó ń dà wọ́n yẹn láàmú lórí ilẹ̀ wa tán bá kúrò tán látò sinmi pẹ̀lú wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹsẹ̀ mi thank you orúkọ mi.
Ẹ wo ẹni tó ń bú tó ń sanra, ẹ wo ẹni tí wọ́n ń bú, ẹ wo bó ṣe ń sanra. Olóyè, ẹ jẹ́wọ́ fún mi. Mi ní sọ pé àwọn fàtí mi ò ní gbọ́ láàrin èmi àti yín nìkan kì í sọ fún mi. Bí àwọn ọmọ Gani, bí àwọn ọmọ OPC ṣe ń ya wèrè títí tì àgàgà bàbá onírun 1930. Olóyè, ẹ̀jẹ̀ ń sanra, ẹ̀jẹ̀ ń fresh, ẹ̀jẹ̀ bẹ̀rù Ọlọ́run. Sunday Igboho bẹ̀rù Ọlọ́run. Ó ti fẹ́ pa bàbá onírun 1930. Ah, ẹ bá wa ṣí ẹ fídíò yẹn gé. Ẹ tó bá nídìí fídíò yìí lódìdí gan, ẹ bá wa dá síta, màá post ẹ̀ láìsí pé mo sọ̀rọ̀ sí gan. Ẹ bá wa bẹ Sunday Igboho. Olóyè wa wàá kọ bàbá onírun 1930, wàá kọ bàbá onírun 1930. Àdìsá, bàbá onírun 1930, wọ́n máa pa máa yìí àtúbọ̀tà. Ẹ bá mi download fídíò yẹn kẹjù sí mi, à ń gbọ́ yín. Hello.
Mo ní mi ò tí mo send sí yín kẹ́lẹ̀ jẹ́ káwọn èèyàn tí mo send sí yín. Ìgbà yẹn ní show wa máa dùn.
Àmọ́ wá Níbi tí mo ti máa play ẹ̀, ṣẹ́rí fóònù tó wà lọ́wọ́ mi kò sí TikTok lórí ẹ̀.
Láti rọ̀rọ̀ sọ dáadáa.
Ẹ mọ̀ lẹ́ máa ṣe fún mi fídíò yẹn, ṣe bẹ́ẹ̀ download ẹ̀ lẹ́gbẹ́ picture tí mo sì.
Ṣé
Bẹ́ẹ̀ ṣe kẹ́ tó post ẹ̀ sórí page yìí, ẹ ní sùúrù sà, kẹ́ tó post ẹ̀ sórí page yìí bó ṣe wà yìí, kẹ́ tó post ẹ̀, send ẹ̀ sí ibẹ̀.
Ẹ jẹ́ kí n lọ wò ó, ẹ jẹ́ kí n lọ wò ó, ẹ jẹ́ kí n lọ wò ó.
Ẹ kàn send ẹ̀ sí ibẹ̀ sí. Tàbí wọ́n ṣàfẹ́ fa sójà tẹ́tí ready. À ń sọ́mọ ọ̀kọlà ọ̀kọlà tó ń dáná, ó ń dáná, gbére síbi bíi gbére síbi àdìsá, gbére bọ́ sókè báyìí.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi.
Wá kí wa, wá kí wa, ara ń kan wá, ara ń kan wá, ara ń kan wá. Sunday Igboho, ara ń kan wá. Ògbé mò ń láàgùn, ògbé mo gbé fóònù fáànù dání. Sunday Igboho, ara ń kan wá. How come? À ń sọmọ ọ̀kọlà ẹ̀dá. Àwọn fans Yorùbá wù mí, Ọlọ́run, mo fẹ́ gbogbo yín gba pààrọ̀, àtẹ̀mí àtẹ̀yìn káfíńfẹ́ fẹ́ gbọ́dọ̀ gba pààrọ̀. Báwo ni wọ́n máa búyàn, wọ́n máa drag èèyàn, orí ẹ̀yìn tó máa jẹun, kódà kan ẹ̀sẹ̀ jẹun tán ló tún gbé bottle water dání. Olóyìnbó ṣe ń bú yín tó, bó ṣe ń bú yín tó, ẹ̀bẹ̀rù Ọlọ́run. Ẹ ti fẹ́ pa àwọn ọmọ Gani Sunday Igboho, ó ti fẹ́ pa àwọn Gani Adams. Ah, ṣàánú fún wa o, Olúwa. Ọ̀rọ̀ Èkìtì ti tẹ̀lé ẹ̀jẹ̀ ọ̀rọ̀ tẹ̀lé Èkìtì, Èkìtì wọ́n lẹ́kọ̀ọ́ wàhálà Èkìtì. A ní láti sùn bàbá Èkìtì. Mo fẹ́ sùn bàbá Èkìtì. Ọlọ́run, bàbá Èkìtì, mo ní láti sùn yín, láti sùn yín. Kò yí orí ọdún ọ̀gbìn bàbá Èkìtì, Èkìtì yóò ẹ̀yin ṣèyàn Ọlọ́run, ẹ bá wa gbóhùn sókè. Àbẹ́kẹ́ ojú ọ̀rẹ́ Èkìtì kẹ́mi. Hello, à ń gbọ́ yín o.
Mo gbàdúrà fún
Ibí ni mo wà lénìí, ibẹ̀ mo ti pàdé ààrẹ wa, ààrẹ jọ̀lọ̀ gbogbo.
Ìdùnnú àlàáfíà ajẹ́ta ọmọ yín àtọkọ yín agbára Ọlọ́run. Ṣé ẹ rí ibà bá Gani Adams àbí kí náà ń pè máa yà ní.
Lóògùn ọ̀fẹ́ o.
Ṣé ẹ rí, mo rántí.
Ẹ bá wa kẹtó rántí, ẹ bá wa fi lóògùn, ẹ bá ti ibà Gani Adams, ẹ bá wa fi lóògùn ọ̀fẹ́ o.
Ibà Gani Adams, mo rántí 97 nígbà tó ń wá sílé Ifẹ̀, àwọn àti fásitì náà fẹ́ parí ìjà, tó wá padà wá bá tó wá padà wá jà tó fẹ́ da palace, táwọn ọmọ létí fọ̀ wọ́n yá sí wọ́n lé wọn bí gbogbo mọ́tò tó ń gbé wá, wọ́n sá lọ ní àwọn ọgbà ẹni fẹ́ hàn àti fẹ́ mọ́dẹ́kà àti fẹ́ náà hàn, wọ́n lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀.
Àní
wọ́n ní òsì nǹkan tí wọ́n kàn ń lọpọlọ ló kàn fáwọn ọmọ Èkó yẹn rúgbó.
Àní ẹja parí tó wà nílẹ̀, má jẹ́ àjà.
Máa yẹn fẹ́ ọmọ yẹn nígbà táwọn èèyàn ẹni tó ṣe dáadáa tó ò fẹ́ jẹ́ kó ṣe dáadáa, tó jẹ́ pé nǹkan ìbàjẹ́ nìyẹn ni wọ́n wá fẹ́ wá máa gbowó kó mọ kẹ́nìkan máa ṣiṣẹ́ kó wá wà lábẹ́ kó bá fọ kìíní yẹn. Ṣé ẹ lọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn pẹ̀lú gbogbo tí mo kàn tó fi sọ ní advice fún olóyè Sunday Igboho. Ṣe ẹ sàn bàbá tiwa ní lọ́wọ́ ń sìn. Ṣe rí kán wo bàbá tiwa ní olóyè Sunday Igboho lọ́wọ́ ń sìn, bàbá Yorùbá ní lọ́wọ́ ń sìn. Ṣe rí nǹkan tẹ̀mí kàn fẹ́ fàyọ níbẹ̀ ni pé àwọn ọmọ tó ń gun ọ̀kadà ní Nàìjíríà, tó ń gun ọ̀kadà, ká máa wá bẹ́ẹ̀ sí tí wọ́n ń kó ammunition síbẹ̀. In fact, mo ń sọ fún lónìí, àwọn ọmọ Fúlàní tó ń gun ọ̀kadà tó ń
Bàbá Èkìtì, ẹ ní sùúrù. Bàbá Èkìtì, ẹ ní sùúrù, ẹ jẹ́ kán délẹ̀ náà.
Gbogbo wọn látọ̀lá lọ́wọ́ ń kó ammunition síbẹ̀.
Ó dáa.
Só ti yé
Ó dáa, ẹ ṣeun.
Tẹ́lẹ̀ lórí ní online, but kán máa wò wọ́n láti ọ̀la, nítorí gbogbo nǹkan tó ń ṣe, wọ́n ń kó àwọn nǹkan síbẹ̀. Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
Thank you.
Ṣé ká gbé Bàbá Èkìtì wọlé? Bàbá Èkìtì mi ò kí wọn láìkì wàhálà báyìí. Bàbá Èkìtì, ṣé ká gbé Bàbá Èkìtì wọlé? Bàbá Èkìtì fẹ́ fàájà. Ẹ jẹ́ ká dìbò. Ṣé ká gbé Bàbá Èkìtì wọlé àbí ká máa ṣe ṣòwò wa lọ? Kò sórí ṣó yìí, mi ìfẹ́ wàhálà. Ṣé ká gbé Bàbá Èkìtì wọlé? Wọn náà wọn fẹ́ fàájà. Bàbá Èkìtì máa ṣí Bàbá Èkìtì kọ́.
Ibí ni mo wà lénìí, ibẹ̀ mo ti pàdé ààrẹ wa, ààrẹ jọ̀lọ̀, òrógùn kánlùgbó, òríjọ̀lọ́ dẹ̀bi ti àyà tí bàbá ń fẹ́ lá, tó ń ṣe yàlà yèlò, tó ń ya tán turkey jẹ, yé tán chicken jẹ. Àbẹ́ẹ̀ rí nǹkan, ẹni ó yẹ ó máa gbẹ́ kó gbágbádọ́ ogun wọ̀. Àdá òdélé alámọ̀là tún jẹ́rìí ètè, àfi lára ìlara nìkan náà ni. Ìbànújẹ́ ayé púpọ̀ kéré òní káwájáde láṣẹ ìdùnnú.
Ẹ̀yin OPC, àfìgbà tẹ bá tẹ gbé Gani Adams, tẹ sọ́dọ̀ ìyẹn yẹpẹrẹ lórí íńtánẹ́ẹ̀tì. Irú oríkì burúkú lélẹ̀ tún kì orí sẹ̀mó kan ló gbàbí kí ló sọ orí kíní kan dẹ̀ ní wàhálà ó ti sú mi. Aṣọ obìnrin kọ́ ni eléyìí pọ̀, ó pọ̀ fún àrísì, ó pọ̀ fún àrísì. Kí jẹ́ kán fàájà sí wàhálà. Wọ́n ní ẹ fàájà, ẹ wọlé wá fàájà. Orí Ọlọ́run, orí kíní kan Bàbá Èkìtì, mo ti ń pè yín padà.
Ibí ni mo wà lénìí, ibẹ̀ mo ti pàdé ààrẹ wa, ààrẹ jọ̀lọ̀, òrógùn kánlùgbó, òríjọ̀lọ́ dẹ̀bi ti àyà tí bàbá ń fẹ́ lá, tó ń ṣe yàlà yèlò, tó ń ya tán turkey jẹ, yé tán chicken jẹ. Àbẹ́ẹ̀ rí nǹkan, ẹni ó yẹ ó máa gbẹ́ kó gbágbádọ́ ogun wọ̀. Àdá òdélé alámọ̀là tún jẹ́rìí ètè, àfi lára ìlara nìkan náà ni. Ìbànújẹ́ ayé púpọ̀ kéré òní káwájáde láṣẹ ìdùnnú.
Àbùkù ńlá rèé o, léyìí pọ̀ o. Ẹ ló à ń gbọ́ yín o, àti gbé kọ́ọ̀lù yín o. Ẹ káàbọ̀ sà.
Agbára o, bí la tún já sí báyìí?
Á dára fún yín o.
Àṣẹ.
Ojú ò ní tì yín o.
Àṣẹ o.
Àdúrà ọ̀tá ò ní gbà lórí yín o.
Àṣẹ Èdùmàrè, àníkàwò o.
Àṣírí ọ̀tá yín ọmọ tú ni.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní ṣẹlẹ́yà tó ti Ganiyu Àdàmú.
Eléyìí pọ̀.
Jẹ́rìí màmí àti gbogbo ọmọ Yorùbá. Jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ ni ẹkùn sùn lẹ̀. Kí òkúrù tàbí etí kọjá níwájú ẹkùn tó tún tẹ ìrù ẹkùn mọ́lẹ̀. Bẹ́ẹ̀nìyàn bá dẹ̀ tẹ ìrù ẹkùn mọ́lẹ̀, nígbà tẹ́nìyàn bá ń wá ìjẹ̀gbọ́n ẹkùn ni. Mo ti sọ fún Gani tipẹ́tipẹ́ pé níbi táwa bá dé yìí, àwa ò ní ra àràbù. Ṣẹ́gbọ́n mi?
À ń gbọ́ yín sà.
Ohun tó bá ṣẹlẹ̀ làwa máa sọ. Yóò bá wípé iná 20 ọdún a máa ń tómi lọ́wọ́.
Tọ̀.
Ẹlẹ́dàá bàbá gbà ẹ̀ bàbá Dr. Frederick Fáṣẹ̀hùn ó ti bẹ̀rẹ̀ sí í jà lọ́wọ́lọ́wọ́. Ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín.
Gani ò mọ anything nípa jagunjagun. Bàbá Frederick Fáṣẹ̀hùn, torí pé wọ́n jọ wá ní state kan, ló ní ẹ jẹ́ ká fi jẹ youth leader. Bàbá yẹn ò mọ̀ tó máa rọrùn lọ́wọ́ sẹ́yìn ni. Ṣé gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
Irọ́ tó pamọ́ bàbá ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀lé lẹ́yìn.
Ògúndé.
Àṣírí tí wàá tún sìn nígbà yóò sọ fún pé OPC, àwọn àgbààgbà tó dá OPC lẹ̀, wọ́n gbé kalẹ̀ láti ṣe ìjàngbara fún ìran Yorùbá ni, kì í ṣe kán lọ máa fi ṣòṣèlú. Ó àlẹ́jì bàbá Dr. Freddy Fasehun nígbà yẹn pé ó lọ ń ṣe òṣèlú pẹ̀lú Ọbásanjọ́. Ẹ jọ̀ọ́, company wo ni Gani dálẹ̀ tó fi ń ná billions of naira, tó fi ní owó lẹ́nu? Ṣèbọ́n náà ń ṣe òṣèlú pẹ̀lú Jonathan ní 2023, Òbí 2023, Òbí gbé Òbí wọlé. Àwọn first message kan wà lọ́wọ́ mi níbà yìí, níbi tó ti sọ fáwọn tó ń jẹ́ ẹgbẹ́ ìlú Èkìtì níbà pé ká má ṣòṣèlú, ṣùgbọ́n tó gbẹ̀yìn lọ́lọ́gba 32, ₦35 million. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Kò tí ì rí nǹkan kan.
Eléyìí ó ti pọ̀, ó ti ń di
Kò tí ì rí nǹkan kan, á jẹ bẹ̀rẹ̀ ní.
Ẹ má sọ di ẹ̀sìn nationwide o.
Sunday Igboho ò rí títí ẹ̀rù, ṣùgbọ́n ó ká wọn lára. Ṣé gbọ́ mi? Tí Sunday Igboho bá jẹ́ content creator, we love him. Tí Sunday Igboho bá ti fíìmù màmá dùn mọ́ wa létí tá a máa kò sí èèyàn kan ní ilẹ̀ Yorùbá tí àwọn ará bíbẹ̀ bẹ̀rù tó lè dúró níwájú wọn tó sọ pé mo fún yín ní 2 hours, tí 2 hours yẹ ò dẹ̀ pé tí nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀, tí èèyàn kan wá jáde síta bí tó sọ̀rọ̀ bí ọ̀rùn ìgò máa bí ẹni tó lè ṣe ti kẹ́kùn mú un lọ Yorùbá, òun náà ní Gani. Jẹ́ rí lára ìwádìí tá a ṣe wádìí la mọ̀ pé irú èèyàn tí Gani jẹ́ ní Arigidi tí Gani claim, Gani ò lè tún bẹ̀ mọ́jú. Ṣé gbọ́ mi?
Ah, kí ló dé?
Ní Arigidi tí Gani claim, ọ̀rọ̀ tẹ́mi sọ yẹn, lọ wádìí dáadáa o.
Ilé bàbá ọmọ òkì ń bọmọ lẹ́rù náà.
Ṣé gbọ́ mi mà?
À ń gbọ́ yín bẹ́ẹ̀ tí ilé bàbá ọmọ òkì ń bọmọ lẹ́rù.
Ìlú yẹn sí méjì torí pé ó ní àjọṣepọ̀ pẹ̀lú ọba bẹ̀, àwọn kan ò bá títí ọba òun ló dẹ̀ fọ́ọ̀sì ẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ Gani ṣe Yorùbá, gbogbo wa la mọ̀ yẹn, kó má fi ẹ̀jẹ̀ tápàdà ilẹ̀ Yorùbá rú.
Àtàpà báwo? Ọmọ Arígidi Àkókò ni wọ́n nà án.
Tá ẹ máa gbọ́, màá tún sọ̀tẹ̀ yẹ fún yín. Mo ní ọdún ẹ̀ lọ́wọ́. Mo sọ fún yín mà, tẹ́mi bá fẹ́ bá yàn jà ìyìn lówó o, mo lè tọrọ owó kí n fi lọ síbi yẹn lọ dá research. Ṣé gbọ́ mi mà? Àdìsí àkókò òjìnà sí Ọ̀gbàgì. Ṣé gbọ́ mi?
Tẹ bá ti wọlé, bàbá wa mute torí Ọlọ́run. TikTok, abeg make I stop TikTok. À ń gbọ́ yín sà.
Gbogbo tẹ̀lé mi lọ. Ṣé gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
Bàbá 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 Gani Ó ṣe àṣemáṣe níbì kan, ló bá sá wá sí Arigidi. Ọba ìgbà yẹn ló accommodate ẹ̀ kó máa bá òun sin ẹṣin òun, bu omi fún ẹṣin. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, a máa drop àwọn tó bá ti mute yín. À ń gbọ́ yín, sà.
Kó máa bá òun bu omi fún ẹṣin. Nígbà tí bàbá tí ọba ìgbà yẹn rí wípé ó ṣe dáadáa, ó kọ́ ilé kan fún ní ẹ̀gbẹ́ palace. Wọ́n wá fún ní ọmọbìnrin kan tó jẹ́ ọmọ Arigidi.
Ẹ tó wà ìwà ẹ̀ dání nà.
Obìnrin olè ní olè, ènìyàn ló ènìyàn jalè níbì kan, wọ́n ní wọ́n gbé wá síbì kan. Ẹ mọ̀ pé èèyàn ò rí olè jà láàfin.
Ok, wọ́n ó wọ́n ń gbọ́ yín.
Èèyàn rí olè jà láàfin.
Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ gbọ́ Bàbá Èkìtì? Ṣó clear? Ṣé Bàbá Èkìtì clear?
Ó gbọ́dọ̀ clear, ó gbọ́dọ̀ clear.
Ìkílẹ̀ ẹ̀, à ń gbọ́ yín.
Ó tó ń bá ọba yẹn ń tọ́jú ẹṣin ẹ̀, tó ń fún ẹṣin lóúnjẹ. Wọ́n wá kọ́lé pé ọmọ tó bá ń roko inú ààfin yìí, ẹ máa yé àtijọ́. Mò ń sọ̀tọ̀ ìran bí ìran kẹta ọ̀ ìran kẹrin. Náà bá fún ní ọmọ Arigidi kan. Ó fẹ́ ọmọ Arigidi yẹn. Nígbà tó ọmọ Arigidi yẹn lóyún, ọmọ Arigidi yẹn ló bí bàbá Gani, ló bí bàbá Gani.
Ó dìran kẹta tipẹ́ náà.
Bàbá Gani náà, nígbà tí a mọ̀ pé ọmọ tápà ni ọdún tí wọ́n bẹ́ẹ̀, òun náà tún wá fẹ́ ọmọ Arigidi again náà wá fi bí Gani. So in Yorùbá, we don't miss blood. Ṣé gbọ́ mi? Tẹ́ bá ti di àjòjì joyè ọ̀, tẹ́ bá ti di àjòjì sọ́lé, á ya dìgbòlugi mọ́ yín lọ́wọ́ bí Gani ṣe ya dìgbòlugi mọ́ ìran Yorùbá lọ́wọ́. Let me tell you one thing, ma. You can quote me anywhere. Ẹ má bínú o, tí n bá ti sọ English mi tí ò bá ti correct. University of Ilorin ni mo lọ. Ẹ má bá mi lò tẹ́jẹ̀ bẹ́ẹ̀. Ẹ mọ èrè ìdí tí ìpànìyàn tí àwọn Fúlàní ń pa ìran Yorùbá tí ò fi jọ Gani lójú. Ṣé gbọ́ mi mà?
À ń gbọ́ yín, sà.
À ń pariwo pé Fúlàní ń pa wá, Fúlàní ń jí wa gbé, Fúlàní ń ṣe gbá fún wa. Ààrẹ Ọ̀nà Kakanfò, láì mọ̀ pé obìnrin ni, láì mọ̀ pé gáùn náà sí lọ́rùn tó fi escape lọ́wọ́. Ẹ wá wo eyín àwọn ọmọ Yorùbá tí Gani ti fẹ̀mí wọn ṣòfò nígbà tó kó wọn lọ sọ́wọ́. Bàbá kan pè mí lẹ́nu, oní bọ́ọ̀sì mẹ́rin, bọ́ọ̀sì mẹ́rin. Ó ní ọmọ tó sọ̀rọ̀ yẹ, ọmọ àfáà tó sọ̀rọ̀ yẹ, ọmọ gbajúmọ̀ ìmáàmù ni ní Ọ̀wọ̀, gbajúmọ̀ gidi ní Ọ̀wọ̀, ní ìmáàmù gidi. Tẹ bá dé tẹ wọ ìlú Ọ̀wọ̀ lẹ́nu, tẹ bá dárúkọ bàbá ẹ̀, wọ́n á mú yín lọ sí ilé bàbá ẹ̀.
Àmà wá ṣe nǹkan báyìí.
Ó ní ọmọ yẹn kéré nígbà tó ń sọ sórí yẹn, tó tiẹ̀ try pé kò sọ kókó dáadáa. Bọ́ọ̀sì mẹ́rin làwọn OPC wá pẹ̀lú Gani, gbogbo mọ́tò yẹn náà sọ àti gbogbo àwọn tó wà mẹ́ta pátápátá. Ó ní àwọn abiyamọ kan níbi tó sá sínú kọ́nà làwọn yẹn lórí kí àwọn aṣọ tó fọ̀ náà bọ̀ sí Gani lọ́rùn, ló fi describe jáde out of Ọ̀wọ̀ land. So ó ti pẹ́ tó ti ń waste ẹ̀mí ọmọ Yorùbá. So fún pé tàbí Fúlàní pa wá yìí, kò lè bú lára.
Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ò tí ì sign, wọ́n ní Aláàfin ò tí ì sign, gọ́ọ̀mẹ̀ntì ò tí ì sign.
Màmá mi, Another one again. Let me give you another one again.
Okay, sir.
Nígbà tó fẹ́ gba ìjọba OPC, nígbà tí àwọn ọmọ onímọ̀tò bá ń jàjà gba bus stop, ẹni bá wà lẹ́kọ̀ọ́ ńgbà yá meye ẹ̀mí ọmọ Yorùbá tó bọ́ OPC versus OPC, kúkọ̀sì Gani, torí pé ó ń fẹ́ ipò. Ohun tí ò tó tó ń lé kiri ńgbà yẹn ló wá ń yílẹ̀ lórí lẹ́nìí. Wọ́n ti sọ tipẹ́ tí Gani bá mọ̀ pé the Yorùbá will face this situation, kò ní lálàá kó fẹ́ di Ààrẹ Ọ̀nà Kakanfò, kò ní lálàá kó fẹ́ gba oyè OPC, torí ọmọ ojo ni àwa mọ̀ dáadáa. Mo lè mí mọ̀ ní Babalọlá Street, number 7 Babalọlá Street, Ìtìrẹ́ Road. Táwa bá ń ta draft, Gani máa ń dúró sẹ́yìn wa ní. Ó lọ Yorùbá lọ́wọ́ gbà.
Ní rí jù báyìí lọ, ó dàbọ̀.